Rí bí ọdún díẹ̀ sẹ́yìn. Ìdí nìyẹn, ẹ jẹ́ n kọ́kọ́ sọ, ṣé ẹ rí òde lílọ léwu, kì í ṣe gbogbo òde òun ni èèyàn máa ń lọ. Bí ọ̀rọ̀ mi lánàá, kì í ṣe gbogbo òde, ẹ jẹ́ ká máa ṣọ́ra sí. Ṣé rí bí ọdún díẹ̀ sẹ́yìn, bóyá bí 3 years ago làwọn kan bá láwọn fẹ́ sòkú. Ní 2010 yẹn dẹ̀ ní, spirit mi ò lọ sí party kankan throughout ọdún yẹn. Mo wá sọ fún wọn, mo ní mi ò lórí ọ̀fẹ́ láti lọ, láwọn máa sọ. Mo ní even gan àǹkóò gan mi lórí ọ̀fẹ́. Ṣé wá rí eléyìí tó dàgbà jù nínú àwọn ọmọ mi? Wọ́n wá gbé aṣọ ọ̀pá mẹ́rin fún un pé kó rán, pé kó sá wá. Mo bá ní kí, kódà èmi ni mo fún ọmọ yìí lówó pé kó lọ rán, pé ìgbà tí èmi ò dẹ̀ lọ, kó òun lọ. Ṣé rí níwájú ilẹ̀ àti Ọlọ́run. Wọ́n láwọn fẹ́ sòkú. But ìgbà tí wọ́n dédé gbé òkú yẹn dé, pé àwọn fẹ́ sòkú. Ah ah, òkú. Ṣé bàbá yẹn ti kú tẹ́lẹ̀ ni? Wọ́n ní rárá, wọ́n ló ti kú tipẹ́. Èmi kàn lérò pé bóyá wọ́n fẹ́ ṣe bí ní òkú normal bí òkú àjíǹde. Èmi bá káyé. So èmi ni mo fún ọmọ lásọ, lówó aṣọ tó máa fi rán, torí ọ̀fẹ́ náà gbà sọ fún un pé kó ń wá o. Ṣé rí níwájú ọba májẹ̀mú, níwájú Ọlọ́run ọba mímọ́. Ọjọ́ yìí mo kàn gbálẹ̀ ní sitting room ni. Mo gbálẹ̀, mo gbálẹ̀. Ẹ̀mí ìkọ sí mi. Kíní kan dẹ̀ ní mi tí mo bá fẹ́ gbóhùn, or bóyá mo fẹ́ gbóhùn látàyà mi or létí mi. Ẹ mọ bí remote control ṣe máa, ẹ mọ bá ṣe máa pause TV yẹn, màá wà. Tí kíní yẹn, bẹ́ẹ̀ mi yẹn bá ti wà lára mi, màá pause títí tí màá fi gbóhùn yẹn tán. Ṣé rí wọ́n kàn dá orúkọ wọn ní Fara. Wípé láńgbájá, pé ṣé èmi rí ìnáwó tán fẹ́ ṣe yẹn. Pé wọ́n fi ìnáwó ìbojú ni pé nǹkan tán fẹ́ ṣe. Pé àjò náà fẹ́ ṣe, àjò owó náà fẹ́ ṣe. Pé wọ́n kàn fi òkú yẹn ṣe bojúbojú ni pé kò sí ẹni tó bá ti dé bẹ̀ tó bá ti jẹun. Bó ti bọ́ sọ́wọ́. Ah! Ẹ̀ẹ́. Mo bá sọ fún ọmọ mi, mo ní sórí aṣọ ẹ̀ tó wà nínú ní tailor yẹn, mo ní ò ní gbà ó, mo ní fi síbẹ̀ kó máa ra mọ́ bẹ́ẹ̀. Mo wá wo èèyàn kan tó ṣe pàtàkì sí mi tí mo dẹ̀ mọ̀ wípé dandan máa lọ síbi ìnáwó yìí. Kíá mo bá ki fóònù mọ́lẹ̀, mo bá pè é. Mo ní mummy láńgbájá, mo ní ibi ìnáwó tí ẹ fẹ́ lọ yìí. Mo ní tó bá jẹ́ pé dandan lẹ fẹ́ lọ bẹ̀, mo ní ẹ gbọdọ̀ mú omi lásán tọkọ̀ fún oúnjẹ. Mo ní tí wọ́n bá di oúnjẹ fún yín, lójú ọ̀nà ní kí ẹ ti sọ́ dànù. Ah! Ó ní mummy Sam. Kò dẹ̀ sí nǹkan tí mo bá sọ fún un. Ah, ó ní mo ti ń pọ́n lé. Ó ní wàláì láàárọ̀ yìí. Bí mo ṣe pé òun, ó lóun travel lọ Ìbàdàn nìyẹn, lọ́dọ̀ àbúrò. Ó ní torí case, nítorí láti lè fi ráyè fi defend pé wọ́n kàn dédé pé òun ni. Ah! Ló bá ní mo ṣé o. Ah, mummy Sam ẹ ṣé o. Torí kò sí nǹkan tí mo bá sọ fún un. Má dé bẹ́ẹ̀ o. Later on, nígbà tí òkú yìí kúrègbé kúrègbé tán sí ìnáwó ìtàn, torí lákàndédé rò lójijì ni kì í ṣe, kódà gbogbo bí November, October, àwọn àrònú pé àwọn fẹ́ sí ìnáwó. Bí end of October yẹn náà kàn dédé ronú pé àwọn fẹ́ sòkú. Ah ah, ẹ tí ń rò tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n tí náà mi ò kà sí, because mo mọ̀ wípé mi kúkú lòde. Later on ni mo wá padà gbọ́ wípé òkú tán ṣe gan, òkú 35 years ni tó ti kú. Bàbá yìí ní ìyàwó márùn-ún. Ṣé ẹni tó ní ìyàwó márùn-ún, ẹ mọ iye ọmọ rẹ̀ tó máa jẹ́? Kí ọlọ́dàn nìkan ṣoṣo wá sọ wípé òun fẹ́ sòkú bàbá òun. Torí ìgbà tí daddy òun kú, òun kéré. Nígbà yẹn, òun wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nígbà náà. Ṣùgbọ́n Ọlọ́run ti tú àṣírí yẹn, ó ti fi hàn mí kó tó di wípé mo padà gbọ́ information yẹn. Ẹ wò, tí ẹ mọ̀ pé gbogbo àwọn tó lọ rú òde yẹn, àfẹ́ni tí ó bá ní iná lára nìkan ni ò ti bọ́ sọ́wọ́. Tí ẹ bá rí láfter ìgbà tán sí ìnáwó tán, ẹ lè rò pọ́n ṣẹ́ṣó owó, ẹ lè rò pé inú ilé wọn náà ti ń gé owó ni.
But mi wà surprise nítorí pé wọ́n ti jẹ́ kí n mọ purpose ìnáwó wọn tán ṣe. So ó ní, ṣé rí ìṣòro tẹ́lòmíì ń dojú kọ, ẹlòmíì á ní ẹ, bóun kówó jọ, bóun ń gbé nǹkan lẹ̀ òun ìta. Ìwọ tó jẹ́ pé ìṣẹ̀mí ayé ẹ ti ń sìngbà níbí kan nípasẹ̀ òde lílọ, nípasẹ̀ oúnjẹ tó jẹ lóde. Ẹ lẹ̀ kówó jẹ, owó ń rá, owó kò sákòjọ, owó kò lè sákòjọ nítorí pé kádàrá ti ń ṣiṣẹ́ níbí kan tí ń sìngbà. Ṣé rí àǹkóò tí ẹlòmíì máa ń wọ̀ tó máa ń rà? Wọ́n á ti parí iṣẹ́ sára àǹkóò mi kan tó tà síta. Ìwà kan gbà sọ ni wàá lọ rán ni wàá wọ̀ ní tiẹ̀, òde yá. Àwọn èèyàn mọ̀ burú ju gan, inú mọ̀ jìn gan. Tẹ bá dẹ̀ rí àwọn ẹ̀ tán bá sọ wípé, tán bá sọ pé, ṣùgbọ́n èmi ò mọ ẹ̀yin wòlíì èèyàn tẹ máa, mi mọ̀ wòlíì ẹ̀, ẹ̀mí tó máa ń bá èmi sọ̀rọ̀ máa ń ṣòfófó gan. Wàláì, òfófó gidi. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí ò ní sọ fún mi. Ọlọ́run. Woman kan travel lágbègbè wa níbi 2 years ago, bóyá 2 years ago. Ọlọ́run. Mo sáà pé mi ì rí mọ́. Kẹ́ mọ̀ wò pé olófófó ni o. Mi ì rán o. Mi ì rí. But I don't care. Ó lè lọ bá ọmọ ẹ̀gbọ́n mọ́, mi ò mọ ibi tó lọ. Ṣé ẹ rí? Ẹ má jẹ́ kí n tàn yín. Mo kàn ń lọ lọ́jọ́ kan ló kàn dédé dárúkọ rẹ̀. Ó bá ní láńgbájá. Ó ló ti lọ bí báyìí. Lọ sórí dídì báyìí. Ṣé ni mo bú sẹ́rin pé ìwọ ẹ̀mí olófófó mà ní ọ́. Mi wá béèrè lọ́wọ́ ẹ̀dá èèyàn kan. Ó kàn wá di ọjọ́ kan. Èmi àti èèyàn kan wá ń sọ̀rọ̀ ládùúgbò ló wá ní, "À, ẹ wo mummy láńgbájá báyìí tó ti travel láti ìgbà báyìí báyìí." Ṣé ẹ rí? Ẹ̀rín ni mo rín. Because kò mọ reason tí mo fi ń rẹ́rìn. Pé, ah ah, wọ́n èmi yìí, wọ́n máa ń ṣòfófó o. So, ohun tí mo wá fẹ́ fàyọ ni pé kí sí gbogbo èèyàn ló ní irú ẹ̀bùn yẹn. Òun nìyẹn ṣe gbọdọ̀ ṣọ́ra sí. Tí kì í bá ṣe pé Ọlọ́run oore ọ̀fẹ́ àtàánú tí Ọlọ́run fún mi, mi ì lè mọ̀. Ọmọ mi á lọ bẹ̀, á lọ jẹun. Ṣé pé ìgbà tán rí pé mi ò wá, a ní kọ́ ọmọ rẹ̀ náà wá, wọ́n fún ọmọ mi láṣọ. Wọ́n gba aṣọ ọ̀fẹ́ fún ọmọ pé kó sáà rán, sáà wá o, o gbọdọ̀ mọ́ wá o, o gbọdọ̀ mọ́ wá o. Mò ń sọ fún yín pé throughout last year wọ́n ṣe dáadáa sí mi. Torí year before náà ṣe, wọ́n ṣe dáadáa sí mi. Imú báyìí ni ọkọ máa fi ń kí mi. Mi ò dẹ̀ worry. So ẹ jẹ́ ká ṣọ́ra sí, kí sí gbogbo òde lèèyàn máa ń lọ. Orí wa ò ní gbàbọ̀dè. Òní á dà o, òní lọ́jọ́ ìṣẹ́gun. Ọlọ́run á ṣẹ́gun fún gbogbo wa. Á ṣẹ́gun ilé, á ṣẹ́gun òde, á ṣẹ́gun aláròká, amọ́nisẹ́ni, àfàìmọ́nisẹ́ni. Ogun ẹ̀jẹ̀ Ọlọ́run á ṣẹ́ fún wa. Ogun alájẹbí Ọlọ́run á ṣẹ́ fún gbogbo wa. Àwa là á borí ọ̀tá lágbára Ọlọ́run. Àwa la máa fi ọ̀tá wa ṣe àtẹ̀mọ́lẹ̀ lórúkọ Jésù. Ire o.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties. Yeah.
Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Gbogbo ìyìn, ògo àti ọlá adápadà fún ọ, Ọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege tí jẹ́ Jehovah. Mo kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwa Tóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Gbókọ̀yí lójú òpó wa ń bí. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí sà.
Àkú dédé àkókò yìí, bàbá mi.
Ẹ ṣeun.
Gbogbo ẹgbà Ọlọ́run á máa búyọ láì gbogbo wa o.
Àmín.
Ẹ ò ní ṣìwí.
Àmín.
Ẹ ò ní ṣìsọ.
Àmín.
Ayé ò ní pohùn mọ́ yín lẹ́nu.
Àmín.
Àtúkàbọ̀ sórí ètò.
Tọ, ẹ ṣeun, ẹ ṣeun sà. Fídíò tí ẹ wò yìí nípa ti màmá tí wọ́n sọ̀rọ̀, tí ìyá yẹn sì sọ pé party ó ṣòro lọ o, ìkan wà tí wọ́n ti gba ògo, tí wọ́n ti ṣe gbá, tí wọ́n ti ṣàwo, tí wọ́n bẹ̀rẹ̀ sí lówó sí ńgbà tí àwọn èèyàn lọ bẹ̀ tán, jẹun tán, wà ń kó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí sì rèé, ó tó ń téèyàn ronú lé lórí láti fi kẹ́kọ̀ọ́. Nígbà tẹ́ ẹ wo fídíò yìí, ǹjọ́ ní nǹkan kankan tí ẹ rò lọ́kàn yín?
Á dára fún yín, bàbá mi. Ohun tí máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní orin kan tí máa kọ́kọ́ kọ tó yẹn tẹ̀ sọ wípé ó ní ayé yìí kí wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Sátánì kiri fún tìjú. Rúkèrúdò àjàkálẹ̀ àrùn. Àti pọ́njú ti sùn mọ́ ayé. Hallelujah, bàbá mi.
Hallelujah o.
Ṣẹ́rí, nígbà tí mo wo fídíò woman yẹn, ó mú mi rántí àwọn memory, àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nípasẹ̀ ìrìnàjò ẹ̀mí láti rìn gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Bí mo ṣe ń wo fídíò yẹn lọ, mo rí i pé ẹ̀mí Ọlọ́run ó ní agbára. Bíbélì sọ wípé ó ní àwọn ènìyàn mi ń ṣègbé nítorí tí wọn kò ní ìmọ̀. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa sà, ẹ rí wípé tí obìnrin yẹn tí kì bá ṣe ẹni tí ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, ó ṣeé ṣe kóun àti ìdílé ẹ̀ kí wọ́n parun. Ó ṣeé ṣe kóun àti ìdílé ẹ̀ wọ́n má rí ògo wọn lò nílé ayé yìí mọ́. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wà nílé ayé lórí ògo lò. I could remember tí wọ́n kọ́ làkọ́kọ́ bí yóò ta jẹ́ ìwò yẹn débi wò yẹn, òun kọ́ làkọ́kọ́ sà. Tí bá ní kí n máa karú ẹ̀ ní èyí tí àwa ti fojú wa rí, ní èyí tí Ọlọ́run ti gbọ́wọ́ wa ṣiṣẹ́ ìyanu nínú rírìn àjò ìlú bẹ́ẹ̀, ó ti lé ní 30 sà. Nítorí wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àṣe ayẹyẹ èyí tí wọ́n máa ń ṣe, a fẹ́ ṣe party lónìí, a fẹ́ ṣe party lọ́la, ǹjẹ́ ẹ gbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fi gba ilé ayọ̀ kúrò lọ́wọ́ ẹ̀? Àkọ́kọ́ nìyẹn sà. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fi dí ọjọ́ orí ẹ̀ ni wọ́n ti fi dínkù. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fi gba àánú tó yẹ kó rí kúrò ní ọwọ́ ẹ̀, tí kò jẹ́ tó jẹ̀jẹ̀ wípé irú ẹni tó gba nǹkan yẹn kúrò ní ọwọ́ ẹ̀ kò lè rí ògo lò láyé láyé mọ́, àfẹ́ni tí Ọlọ́run bá kó yọ. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí wọ́n ń gbọ́ ní party here and there, mi ò sọ pé gbogbo party sá o, mi ò ní gbogbo party o, ṣùgbọ́n àfẹ́ni tí Ọlọ́run bá là lójú tó ríran nínú ẹ̀mí báyìí, tó ní wípé oúnjẹ tó ń gbé síwájú òun yìí, nǹkan ti wà ń bẹ̀. Májèlé ní kọ́kọ́ sà, ọ̀rọ̀ májèlé ní kọ́kọ́ làṣẹ nǹkan fídíò yẹn ó pe tẹ́ bá wò ó, ẹ̀jẹ̀ wò tóbìnrin yẹn tó sọ̀rọ̀ lé lórí wípé ẹ̀mí Ọlọ́run sọ fóun wípé wọ́n fẹ́ ṣe party kan, aṣọ kan wà tí wọ́n mú ní party yẹn, wípé òun ò gbọ́dọ̀ gbaṣọ yẹn. Ṣẹ́gun débẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé nínú ẹ̀mí tó wà lára obìnrin yẹn ló fi jẹ́ wípé ọmọ tí obìnrin yẹn bí wọ́n tún padà wá gbé aṣọ yẹn fún, tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run gbogbo ló tún wá kó sọ́kọ̀ obìnrin yẹn Pé ọmọ ẹ̀ gbọ́gbọ́ kò gbọ́dọ̀ padà wọ aṣọ yẹn.
Pé ká sọ jẹrà sílé télọ̀.
Kó má gba aṣọ yẹn o, kò gbọ́dọ̀ gbà á ní ilé tẹ́lọ̀. Àìmọye ẹni tó ti jẹ́ pé aṣọ ẹgbẹ́ jọdá ike àwọn fẹ́ ṣe pátí, wọ́n mú aṣọ níbẹ̀, òun náà wá kówó sílẹ̀, ó gba aṣọ yẹn. Lórúkọ Jésù, owó tá à ń pa, a ò ní powó ẹjọ́.
Àmín, àmín.
A ò sì ní powó ọ̀rọ̀.
Àmín.
Ẹlòmíì ti fowó ara ẹ̀ ra ohun tó gba ògo kúrò lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì ti fowó ara ẹ̀ ra ikú òjijì.
Ẹ jọ, ah, ok, ẹ mo fẹ́ kẹ́ ẹ gúnlẹ̀ ẹ nítorí pé.
Wípé Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ó ti fowó ẹ̀ ra ikú òjijì wá fún ara ẹ̀.
Ó dáa.
Èmi ti rí ibi tí wọ́n ti ra aṣọ ẹgbẹ́ jọdá bẹ́ẹ̀, tó jẹ́ pé nígbà tí wọ́n ra aṣọ yẹn, ẹni yẹn wá wá sí church lọ́jọ́ Sunday. During the church service, lẹ́bí Ọlọ́run gbé mi wọ̀ ní ọjọ́ yẹn. Jẹ́bẹ̀ náà díẹ̀ kọ sí ẹni yẹn wípé aṣọ kan wà nínú ilé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n fẹ́ lò ní next week Saturday, wípé aṣọ yẹn kò gbọdọ̀ rọ níbi tó máa wọ̀ ọ́. Tó bá wọ aṣọ yẹn, ọjọ́ 21 ni wọ́n fún pẹ̀lú aṣọ yẹn. Tó bá wọ̀ ọ́, ó máa eléyìí ó máa fàyè sílẹ̀ ni. Ẹ̀bẹ̀ náà jẹ́ sọ pé tó bá fẹ́ gbé ẹ̀jọ̀ Ọlọ́run wò ní àkókò yẹn, kó lọ wò, kó wọ́ aṣọ yẹn, kó wọ̀ sọ́run ajá kan tàbí ewúrẹ́. Bí èyí tó ṣe practically, tó lè jẹ́ pé ẹran tí wọ́n wọ̀ sí lọ́rùn sà, kò lé ọjọ́ kan ní 21 days, ẹran yẹn kú. Ẹ̀ṣẹ̀ yẹn ní o. Mo ti rí ibi tí wọ́n ti pe àpéjọ wípé get together birthday party ni wọ́n ti ẹ̀ pé birthday party tí wọ́n announce jẹ́ pé ó kù ọjọ́ 3, wọ́n bẹ̀rẹ̀ sí ní polongo ẹ̀ káàkiri. Wọ́n ṣe party yẹn tán, gbogbo àwọn tó lọ party yẹn pátásà, àfi eléyìí tí ó wá sọ́nà sí ìrìn àjò ayé ẹ̀, lẹ́bi Ọlọ́run tún láti rí pé ó ti jẹ oúnjẹ kan.
Ó dáa.
Ẹbí nǹkan bí
Ó dáa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ìbéèrè kan ń tapátasẹ̀ nínú mi, àfi kí n béèrè o. Àwọn kan sọ wípé gbogbo orú nǹkan tó ń ṣẹlẹ̀, ẹlòmíì ẹ wá ní tó bá ti wọṣọ kan ẹ kò ní rògbòlò, ẹ bá ti ṣe kinní kan kò ní ṣe kinní kan. Wọ́n ní kò múra síṣẹ́ ni, pé ó bá múra síṣẹ́ yóò rí pé tòun ó dá láyé, nǹkan ó sì yàtọ̀ fóun. Ìyẹn bẹ́ẹ̀. Àwọn míì á sì tún sọ pé superstition ni gbogbo ẹ̀ sà, ẹ gbọ́.
Ṣe Bíbélì sọ pé ẹ̀mí lọ́lọ́run, bí èmi kò tilẹ̀ rí ni, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ilé ayé ta wà yìí, ẹgbọ́n orin tí mo kọ sáájú lẹ́kọ̀ọ́ yìí pé ayé yìí ti wọ́ tẹgbẹ́ bọ̀, Sátánì kiri fún tìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti bọ́jú ti sùn mọ́ ayé. Gbogbo ọ̀nà làwọn èèyàn fi ń wá owó ní ayé ta wà yìí. Kẹ́lẹ́ àwọn tó ń sọ pé superstition, superstition, superstition ni, kò tí ì ṣẹlẹ̀ sí wọn ni o. Tó bá ṣẹlẹ̀ sí wọn, wọ́n mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ superstition ní ayé ta wà yìí. Ẹ ṣe yẹn ní ẹ jẹ́ ká gbé ẹ̀sìn ẹgbẹ̀ kan tó ti ń bọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ mọ̀ wípé aṣọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kódà ní nǹkan bíi ọ̀sẹ̀ tó kọjá ni mo sọ̀rọ̀ nípa ẹ̀, ni mo sọ̀rọ̀ fún ẹ̀yìn fún yìí sà, ṣé ẹ̀ gbọ́ mi?
Àgbọ́yé.
Arábìnrin kan wà, ó ra bàtà kan, òun àti ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n jíjọ ra bàtà ojú kan náà, wọ́n jọ máa ń ra aṣọ kan náà, bàtà kan náà, báàgì kan náà, yẹ́ẹ̀rì kan náà ni wọ́n jíjọ máa ń lò. Àwọn ọ̀rẹ́ mẹ́ta ni wọ́n. Ṣé ẹ̀ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Now, ìkan nínú àwọn ọ̀rẹ́ mẹ́ta yẹn, òun tó máa fẹ́ kó lọ sọ́jà, kó lọ ra àwọn nǹkan tó kọ́, á dáwó fún, á lọ ra àwọn nǹkan yẹn wá, àwọn àpè fúnra wọn. Ó wá wo, ó ti lọ sílé babaláwo, ó ti yẹ̀ wò wípé ìkan lára àwọn ọ̀rẹ́ òun yẹn, ó ní ògo gan, ó wá fẹ́ gba ògo tiẹ̀ kóun máa lò ó. Ṣé ẹ mọ̀ pé bàtà nílé ìtúlò?
Bàtà.
Bàtà tó fẹ́ wọ̀ sí ẹsẹ̀, òun ló lò against ọ̀rẹ́ ẹ̀ gangan, débi wípé tí ẹ bá ti kí ẹsẹ̀ bọ́ bàtà yẹn, tó ti wọ bàtà yẹn, ògo ara ọmọbìnrin yẹn ó máa padà wá sí ọ̀dọ̀ títí ẹ̀, òun ló máa lo ògo tiẹ̀ ní. Ó wá sọ fún nígbà tí ẹni yẹn tó tí àṣírí tú, kẹ́mi náà tú àṣírí yẹn, ó padà wá sọ wípé kì í ṣe bẹ́ẹ̀ yẹn bá kú o, ẹ̀tọ́ fẹ́ lògùn ẹ̀yẹ kò ní kú, àpàlà yìí dára ìsáyé, ṣùgbọ́n ẹni tó fẹ́ lògùn ẹ̀, tó fẹ́ gba ògùn ẹ̀ lò, òun ló máa padà wá máa fún lówó tó rà tó máa fi ṣe ní ayé.
Àgbọ́yé.
Arábìnrin kan náà tó wà gẹ́gẹ́ pé òkìkí ẹ̀ tó ní òkìkí láyé àti lọ́run ni. Òun náà fi fàyè sílẹ̀ báyìí o. Ó ní òkìkí láyé àti lọ́run. Tẹ́lẹ̀ ìbá lọ sí party, bọ́ọ̀sì méjì ló ní. Adé àwọn wá ní àwọn kan jẹ́ pé àwọn pè wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ ló máa ń pè wọ́n. Tó bá jẹ́ pé aṣọ tí wọ́n fẹ́ mú lọ pọ̀ lọ sí party yẹn, títí èèyàn kọ̀ọ̀kan, ìmúra èèyàn kọ̀ọ̀kan, tó bá jẹ́ 500,000, tó bá jẹ́ ₦1 million ni bó ti máa rà fún èèyàn kọ̀ọ̀kan wọn nìyẹn títí lọ dé pàìsàn máa wọ̀ sí abẹ́. Bí wọ́n ṣe pọ̀ tó yẹ, at the end of the day, ìkọ́ni wọn wọ́n máa rẹ̀, wọ́n wá gbé wá bá mi ní church, wọ́n wá ṣọ́nà fún un. Ẹ̀mí náà wá pẹ́ pé gbogbo bí wọ́n ṣe wọ́n raṣọ fún lọ́rùn tí wọ́n ń dáṣọ ẹgbẹ́ yẹn pátápátá, pé ẹni yẹn bí wọ́n ṣe pọ̀ tó, ẹni tó ń dáṣọ yẹn fún wọn, òun ló gbà, òun ló lò ògùn wọn. Ilé máa fún wọn lóúnjẹ títí lọ́kọ́ láìsí àgbẹ̀ ìdílé fún wọn, àjọba sílé fún wọn. Òun ló tàn títí dé party tó jẹ́ pé ẹlòmíì máa ń kọ́ lọ sí dá party sílẹ̀ bá ti gba òkú ológun, kó lè bá lè gbà lò fún ara títí ẹni, kì í ṣe fún bọ́ọ̀lì. Ẹni pé lẹ́yìn party tí wọ́n ní wọ́n ṣe káwábì yẹn tọ̀, ẹni tó ṣe party yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ní owó rẹpẹtẹ. Àbẹ́ ìwò níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní owó rẹpẹtẹ. Àwọn tó ń gbògbó nìyẹn. Tábìlì ní ògùn lẹ́yìn yẹn.
Ẹ ṣùgbọ́n àwọn kan máa ń sọ pé wọn yìí pé ògo rọrùn gbà bẹ́ẹ̀ yẹn, pé wọn ìrógo gbà, pé kò sẹ́ni tó lè gbògo èèyàn kan jàre. Ẹ gbọ́.
Ṣiṣẹ́ ẹni bá sọ bẹ́ẹ̀ kò ní wòlíì tiẹ̀ láyé yìí ni. Wọ́n jẹ́ ẹ tó bá ní jígí, ṣé mo sábẹ́ jígí? Ojú tàbí wíwọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Kò ní jígí o.
Ẹ gbérọ̀.
Ẹ tó bọ̀ wá, ẹ tó ní jígí ara yóò ní jígí ẹ̀mí ló máa sọ̀kọ́ tẹ̀ sọ yẹn. Ẹ jẹ́ kí kò gbàdúrà pé èmi àti àwọn òbí kú sí ògo tògo.
Àmín. Ó dáa.
Àwọn wà.
Tán bá fẹ́ gbògo èèyàn kan, ṣé èèyàn lè mọ̀ kán tó gbògo ẹ̀ pé "Ah, àwọn eléyìí sì fẹ́ gbògo rẹ̀ o"? Ṣé èèyàn kan lè mọ̀?
Àfẹni tó bá wà nínú ẹ̀mí nìkan ṣoṣo.
Kí wàá ní ó jẹ́ kí èèyàn wà nú ẹ̀mí? Bó lèèyàn ṣe ṣe láti wà nú ẹ̀mí?
Ẹni bá súnmọ́ Ọlọ́run ni, tàbí tó bá ní wòlíì tiẹ̀, tó bá ní kò tí èèyàn kan bá wà láyé tí kò ní wòlíì, pé wòlíì mi, wòlíì ẹ̀mí jíjí ẹ̀. Wòlíì yẹn ló máa máa tọ́ sọ́nà ní gbogbo ìgbà. Wọ́n ní kàkà kọ́kọ́ lóore jì sí kòtò, mọ̀nàmọ́ná àṣìṣe àrà ṣẹ́gbọ́n yẹn nílẹ̀ Yorùbá.
Àgbọ́yé.
Pé kàkà kọ́kọ́ lóore bọ́ jì sí kòtò, mọ̀nàmọ́ná òun ló máa ṣiṣẹ́ àrà. Mọ̀nàmọ́ná oníkálukú òun ni wòlíì ẹ̀ o. Tó ẹgbẹ́ èèyàn kan bá wà láyé yìí tí kò ní wòlíì tó jẹ́ pé ó máa máa pè láàárọ̀ ẹgbẹ́ ẹ̀ báyìí ní ìrìnàjò ẹ̀ṣẹ̀ máa rí lọ́sàn-án, báyìí ní ìrìnàjò ẹ̀ṣẹ̀ máa rí lọ́sàn-án, báyìí ní ìrìnàjò ẹ̀ṣẹ̀ máa rí. Ọ̀pọ̀lọpọ̀ jẹ̀ máa ń sọ pé kò sí wòlíì, kò sí wòlíì, kò sí wòlíì. Bíbélì sọ pé àwọn ènìyàn ní ṣègbè nítorí tí wọn kò ní ìmọ̀.
Mo fẹ́ béèrè nǹkan o, ṣé gbogbo nǹkan ni wòlíì máa ń rí ni?
Kò bẹ́ẹ̀, hallelujah. Ṣé rí, mo máa ń sọ kíní kan ní gbogbo ìgbà wípé gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run tí èmi jẹ́, èmi ò sọ wípé wòlíì kan wà tó jẹ́ wòlíì èké.
Pé
Èmi ò lè bá wọn sọ wípé wòlíì kan wà tó jẹ́ wòlíì èké.
Ṣé wòlíì èké ò sí ni?
Ẹgbẹ́ ẹ̀mí ò lè pẹ̀lú àwọn tó máa sọ.
Ah, ṣé ẹ má bínú, ṣé dẹ́yìn sọ ni pé wòlíì èké ò sí?
Àìgbàgbọ́ mi, ẹ jẹ́ kí n láàárín, ẹ jẹ́ kí n láàárín. Bíbélì mi sọ fún mi wípé ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán ẹ̀mí wò ní Bíbélì sọ. Ẹ dán ẹ̀mí wò. Ẹ jẹ́ kí n fún àmì ṣe, ẹ jẹ́ kí n fún àmì ṣe pàtó fún yín. Kí èèyàn kan wá kọ fún mi ṣe kó wá ní òun wà nínú ẹ̀mí. Ó sọ fún mi wípé ẹgbẹ́ ṣe wà yìí, ẹ tí ìgbéyàwó tó bá di ọ̀túnla, ẹ lọ máa pàdé ìyàwó yín. Tí mo lè mọ̀ pé kì í ṣe message mi, tí mo ti ní, tí mo níyàwó, tí mo ti bí mọ́tò, ọmọ ọmọ ni mo dẹ̀ tọ́ lọ́wọ́. Kí ẹ̀kọ́ wá fún mi message yẹn, ṣe kọ́ tí wọ́n jẹ́ ìgbọ́dọ̀ pé message yẹn kì í ṣe tèmi, ilé kì í ṣe wòlíì mi. Tí o bá máa mọ wòlíì rẹ wípé wòlíì mi rèé, òun ló máa jẹ́ gẹ́gẹ́ bí jígí fún ẹ.
Ẹ má bínú, ẹ má bínú bí tẹ́ ẹ dé òun níbi ọ̀rọ̀ tẹ́ ṣàlàyé ẹ̀. Ṣé nǹkan àwọn míì wà tó yẹ pé kódà àwọn ó sọ ń tẹ́ ẹ jẹ sùn, wọn ní sí, wọn ní mọ̀fo, wọn á sọ ń tẹ́ ẹ jẹ sùn, wọn á sọ ń tẹ́ ẹ jẹ jí, wọn á sọ bí kìnìún kan ṣe rí, inú ilé yín bó ṣe rí, irú mọ́tò tẹ́ ń lò, irú ìrìn tẹ́ ń rìn, irú igbá kan tẹ́ ń ṣe, tó sì jẹ́ wòlíì èké. Àbáwọn tó bá ti sọ bẹ́ẹ̀, wòlíì tòótọ́ ni wọ́n.
Àti àfihàn sà orí kan.
Àgbọ́yé.
Nígbà tó dọ́dọ̀ Fáráò, Mósè sọ ọ̀pá sílẹ̀, ọ̀pá di ejò. Fáráò náà, ọ̀pá tó mú dání, Fáráò náà sọ ọ̀pá tiẹ̀ sílẹ̀, ọ̀pá Fáráò náà bá di ejò. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé bí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa paradà ni. Ìwé tó sọ fún wa pé ọ̀pá Mósè ó gbé ọ̀pá Fáráò, ó gbé mi. Ibi tẹ́tí máa mọ ìyàtọ̀ ẹ̀mí mímọ́ sẹ́mi òkùnkùn yẹn, ẹ̀mí òkùnkùn náà wà.
Ṣùgbọ́n ẹ má bínú, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní ẹ ní bá wọn sọ pé wòlíì èké kan bì kan, pé wòlíì èké wà àbí nǹkan.
Mi ò ní, ẹ ò ní gbọ́ lẹ́nu mi pé wòlíì èké wà.
Kí wàá nídìí tí ẹ fi, kí nìdí tẹ́ fi sọ pé wọn ò ní gbọ́ lẹ́nu yín pé wòlíì èké wà?
Wọ́n ní gbọ́ lẹ́nu mi torí pé ẹgbẹ́ Ọlọ́run kò kọ́ mi láti máa judge. Bíbélì sọ pé a kò gbọ́dọ̀ dá ẹnikẹ́ni lẹ́jọ́ torí òṣùwọ̀n tó bá fi dá ẹni lẹ́jọ́ máa fi dá ẹni lẹ́jọ́ padà. Èmi kọ́ ló ní ìdájọ́.
So ok, n tẹ́ ń sọ báyìí ni wípé bí ẹ bá rí wòlíì èké tẹ́ bóyá wọ́n sì kọ sí yín pé wòlíì èké lẹ́ni yìí o, ẹ ní ẹ́fà sọ pé wòlíì èké ni, ẹ kàn máa dákẹ́.
Nígbà tí Jésù tó kúrò nínú wilderness for the 40 days and 40 nights, Sátánì ló kọ́kọ́ lọ pàdé ẹ̀. Ó ní láti gbà 40 ọjọ́ 40 òru tó ti wà nínú igbó. Ó ní ìdí àti máa parẹ́. Ó ní òkúta ní oní kò sọ di àkàrà. Ó jẹ́ kí ni má lè pa ẹ́ mọ́. Nígbà tí Sátánì victimize Jésù títí, ọ̀rọ̀ kan ṣoṣo ní Jésù sọ fún ọ fún Sátánì. Ó ní padà lẹ́yìn ní Sátánì. Ìpè ọmọ ènìyàn kò gbọdọ̀ wá nípa àkàrà nìkan bí kò ṣe nípa ọ̀rọ̀ tó.
Ẹ rí pé Jésù làmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yín yẹn. Ẹ rí pé Jésù làmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yín yẹn, ó làmọ́lẹ̀ pé padà lẹ́yìn mi ìwọ Sátánì, ó dárúkọ ẹ̀.
Ọ̀rọ̀ tí kò máa sọ fún ọ ní èmi bá nínú nǹkan bẹ́ẹ̀ yẹn, máa gbójú kúrò yẹn, èmi máa gbójú mi sẹ́gbẹ̀ẹ́ kan ni, èmi kọ́ ló ní ìdájọ́.
Ọ̀dà ẹja àfìyàn sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Pẹ̀lú Ọlọ́run tó fi orúkọ ẹ̀, tó fi orúkọ ẹ̀ pàṣẹ pé Exodus chapter 20 sọ pé ìwọ gbọ́dọ̀ porúkọ Olúwa náà rẹ̀ lásán nítorí Olúwa ni yóò dá láì jẹ́ fún àwọn tí porúkọ rẹ̀ láì jẹ́.
Ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wá rí, ẹ jẹ́ ká wọnú ti àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ báyìí lónìí ló ti kó sọ́wọ́ tí ò sì mọ̀ pé òun gan ti kó sọ́wọ́. Àbẹ́ èèyàn lè kó sọ́wọ́ kó mọ̀ pé òun ti kó sọ́wọ́ bíi báwo? Ṣé èèyàn lè mọ̀ bóyá ògo ti bọ́ lára òun tàbí ògo sì wà?
Bẹ́ẹ̀ni, adára fún yín bàbá mi. Kò sí ẹni tí bẹ́ẹ̀ kó gbogbo bàbá sọ wí pé èmi àti ẹ̀yin àti gbogbo ẹni tó gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí èèyàn kan tí kò ní ògo tiẹ̀ tó gbé wá láti òde ọ̀run láti wá lò ní ilé ayé. Kò sí ẹ̀dá alàyè tí kò ní ògo, ìkan tó di ìkan lọ ni. Ṣùgbọ́n bí èèyàn kan wà tí ó dàgbé ní ènìyàn tí kò ní ògo láti lò. Ẹ má jẹ́ kí n sọ fún yín, bí ògo ẹlòmíì láti kékeré lẹ́tí mo bá rí lára ẹ̀ pé ah, ògo ọmọ yìí ti ń búyọ, ògo ọmọ yìí ti ń búyọ. Àbí ọmọ láti kékeré, ọmọ kan wà sí ọmọ rí lórí social media, ọmọ ọdún 7 ni, ọmọbìnrin lọ́mọ yẹn, ọmọ yẹn ti ń kọ orin. Àwọn tó ń gbé lẹ́yìn ọmọ yẹn, àwọn tó ń gbé lẹ́yìn tó ń lùlù fún, àwọn ẹgbẹ́ bàbá bàbá yẹn, àwọn ẹgbẹ́ grandfather yẹn ló ń lùlù fún lẹ́yìn, àwọn tó ń gbé fún lẹ́yìn, àwọn ẹgbẹ́ grandfather yẹn ló ń gbé fún lẹ́yìn. Ṣé ṣe mọ̀ pé lára ògo ọmọ yẹn ti búyọ yẹn? Ṣé àwọn pẹ̀lú mi?
Àgbọ́yé, àgbọ́yé sà.
Ògo ọmọ yẹn ti búyọ, àwọn èèyàn ti rí i pé ògo ọmọ yẹn ti búyọ. Ó wá bó ṣe wá lọ, bó ṣe lọ, bó ṣe lọ yẹn, ọmọ yẹn wá pé bí ọmọ ọdún 10, 15 years. Ó bá wà lè kọ orin yẹn mọ́. Orin tó ti kọ láti ọmọ ọdún 7, ó bá wà lè kọ orin yẹn mọ́. Ṣé kò wà ní sí ìfura bẹ́ẹ̀ pé ah, ẹ̀wọ̀n kọ́kọ́ ti ń ṣọmọ yìí? Àkọ́kọ́ nìyẹn o, àkọ́kọ́ nìyẹn o. Now, ẹni tó ti rí ṣe, tó ti rí ṣe, tí ò padà wá rí ṣe mọ́. Yóò ẹ̀rọ ilé ayé yìí, vice versa ni, ó ṣeé ṣe kó wá lónìí, kó di lọ́la, kó sáfẹ́rẹ́ díẹ̀, ṣùgbọ́n kí wàá ṣe pé kéèyàn ní owó lọ́wọ́, ó ní bí 5 million lọ́wọ́ sí i, wọ́n yà ṣe kú lówó. Ó wà ní ṣe wọ́n débi bẹ́ẹ̀ ni ẹ̀ ná owó yẹn títí títí títí, ó ná owó yẹn tó pátá fún wa Ògo tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n tó bá mú lórí iṣẹ́ àfúnyàn tí èèyàn bá jókòó lé lórí tó dìde kúrò lórí ẹ̀, wọ́n ti ta ògo kúrò lọ́wọ́ ẹ̀.
Ó dáa, bàbá ti gbògo lọ́wọ́ èèyàn kan pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ ti ń ṣe báyìí, ṣó ṣe é gbà padà?
Ló gbọ́ bí ọ̀bọ̀dà.
Tán bá gba ògo lọ́wọ́ èèyàn kan, gbogbo àlàyé tẹ́ ti ń ṣe báyìí, ká náà ti gbògo lọ́wọ́ ẹnìkan tàbí lára ẹnìkan, ṣó ṣe é gbà padà?
Ọ̀nà kì í ní kọjọ́kọjọ́ kó bá yà kó ní mọ́ọ̀rùn kó bá yọ. Mo fẹ́ fi gbogbo àṣírí kan, mo fẹ́ sọ àṣírí kan fún yín lónìí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ẹ jẹ́ mọ̀ ìgbé ògo, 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 ògo tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀fẹ̀ yìí. Ògo yẹn jẹ́ nǹkan pàtàkì tó dé wípé èèyàn kò lè gbà. Kó lọ rì mọ́lẹ̀, tó bá gbẹ́ ilẹ̀, tó bá rì mọ́nu lẹ̀, tó bá lọ sí òkun, ó sọ sínú òkun. Ẹ̀mí Ọlọ́run máa wà ní. Torí pé nígbà tí àáké tó jábọ́ sínú odò yẹn, àṣẹ ọ̀rọ̀ ní wòlíì fi wá jáde tó fi pè é jáde kúrò nínú odò tó lè rí àáké yẹn lò padà. Kò síbi tí ògo lè há sí sà tó bá gba ògo lọ́wọ́ ènìyàn, kẹ́mi Ọlọ́run bá kọ wípé ògo ẹni yìí wọ́n gbà á, ó máa fún wọn ní ọ̀nà àbáyọ wípé ibi báyìí ògo yẹn wà. Ẹ̀mí Ọlọ́run yẹn ló ti máa kọ́ ògo yẹn padà fún ẹni yẹn, fún ẹni tó bá gbàgbọ́ tó sì ṣe ìgbọràn nìkan ṣoṣo ní sáà o. Tó lórí bí wọ́n ti sọ pé fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́rọ̀ yóò rí ire ìjọ mímọ́. Fún ẹni tó bá gbàgbọ́ tó ṣe ìgbọràn, wọ́n máa ń gbà ògo pamọ́ ni o. Bẹ́ẹ̀ ni wọ́n bá dẹ̀ wá ògo yẹn, tó bá wá, ó máa yí padà o. Ẹni tó bá wá nìkan ṣoṣo ló lè yí padà o. Bí èèyàn bá jókòó sí ojú kan bí adágún omi tó pè é pé ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà, irú wọn ló máa ń kú tògótògó, irú wọn ló máa ń ná ọwọ́ máa ń dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹni bá béèrè gẹ́gẹ́ bí Matthew chapter 7 verse 7 ṣe sọ, tó bá ti fura pé ògo òun ti bọ́ dànù, tó bá béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run á wà ní mọ́ta.
Ó dáa, ó dáa. Ibi tá a wá dé yìí, ibi tá a dé yìí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn èèyàn, kẹ́ ẹ dárúkọ yín, kẹ́ ẹ sì pé nọ́mbà yín.
Ẹ ṣé púpọ̀. Àmọ̀ràn mi ní fún gbogbo ènìyàn ni wípé lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká gbà wípé kò sẹ́ni tí kò ní ògo tiẹ̀ láti wá lò nílé ayé yìí. Gbogbo wa pátá lẹ̀mí Ọlọ́run fún lógo láti wá lò láyé. Tá bá wá rí ẹni tí kò wá rí ògo lò, tó ń ṣiṣẹ́ bí erin, tó ń jẹ̀jẹ̀ ìlérí dàgbà wọlé òjò ní ti rere, ẹni tó yẹ kó máa wọṣọ tó wà kísà, ẹni tó yẹ kó máa jẹran tó ń jẹ gbogbo, ẹ jẹ́ kó kíyèsára, kó kíyèsára, kó tọ̀ wòlíì Ọlọ́run lọ láti lọ béèrè wípé níbo lògo mi rá sí, mo fẹ́ rí ògo mi lò. Ògo wa lórúkọ Jésù yóò tẹ gbogbo wa lọ́wọ́.
Àmín.
A ò ní kú tògótògó.
Àmín.
Ọ̀rọ̀ ọ̀sìn ní dàbí èdè tó kọjá lórí àpáta tí ò ní pa.
Àmín.
Orúkọ mi náà ò sì yí padà. Èmi náà ni Prophet Dr. Kẹ́hìndé Olúfẹ́mi Ìgbọ́kànlé JP, tí mo jẹ́ wòlíì Ọlọ́run àti olùṣọ́ àgùntàn nínú ìjọ náà ti Celestial Church of Christ Worldwide. God bless you, sir.
Tó ẹ.
Nọ́mbà mi ò sì yí padà náà. Òun náà ni 08060437638, 08060437638. Ó lè pe nọ́mbà yẹn, ó sì tún wà lórí WhatsApp bákan náà. God bless you, sir. A ò ní kú tògbótògbó. Ẹ̀mí Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o.
Àmín. Àmín.
Shalom.
Tó ẹ ṣeun o, Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Ìgbókọ̀yí, fún àwọn àlàyé yín. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, kí ni èrò yín o lórí ń tẹ́ wò yìí? Ẹ̀kọ́ wò lẹ́kọ́? Ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí, kẹ́ẹ̀sì tún pín in fáwọn ẹlòmíín. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wo lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa.
Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties. Yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.